Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindè ó ti tú àṣírí o lórí ọ̀rọ̀ àwọn lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ ni gómìnà ti jẹ́ kó di mímọ̀ yìí pé pẹ̀lú báwọn kan ṣe ń sọ pé òun kò ṣàpọ́nlé tàbí ṣẹ̀tọ́ tó fún àwọn ọba ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ní ká lọ wádìí, kò sí nǹkan tó ń jẹ́ ìgbìmọ̀ lọ́balọ́ba, ìyẹn Ọ̀yọ́ State Council of Traditional Rulers. Ó ní kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nítorí pé ẹnu wọn kò wọn àṣepàdé mọ́, pàápàá látọdún 2019 tóun ti gbàjọba ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ǹjẹ́ kí ló bí ọ̀rọ̀ yìí? Níṣe ni awuyewuye máa bẹ̀rẹ̀ sí ní máa jà rìnrìn wípé gómìnà Ṣèyí Mákindè kò ṣe ẹ̀tọ́ fáwọn ọba aládé, ọba aláyé tó wà káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọn láwọn ẹ̀tọ́ kan wà tí àwọn ọba míì tó wà ní ìpínlẹ̀ míì tó máa ń rí gbà lọ́wọ́ àwọn gómìnà wọn, ṣùgbọ́n tán ní gbogbo orú eléyìí ní Ṣèyí Mákindè ló ti dínà, tí wọ́n sì ń fẹ̀sùn burúkú kan bàbá náà wípé ó ń yẹ̀yẹ́ àwọn orí adé tó jẹ́ bàbá fún gbogbo ilẹ̀ Yorùbá, àti wípé ó yẹ kó lọ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ náà ni. Ṣá o, lọ́sẹ̀ tó kọjá ní Ṣèyí Mákindè ló ṣẹ̀ṣẹ̀ ráyè ló ń fèsì sí awuyewuye yìí àsìkò tó ń ṣayẹyẹ àjọ̀dún ìbílẹ̀ ti ìlú Ìbàdàn, èyí tó pè ní Ìbàdàn Cultural Festival, tó wáyé ní pápá ìṣeré Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tó ń pè ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Liberty Stadium lágbègbè Òkè Àdó ní ìlú Ìbàdàn. Ìní Mákindè ti fèsì lórí eléyìí. Mákindè jẹ́ kó di mímọ̀ yìí pé ọ̀rọ̀ pé òun ò ṣe nǹkan fáwọn ọba ní ìpínlẹ̀ Ọ̀yọ́ kọ́ ló délẹ̀. Ó ní ìjẹ́ àwọn ọba náà ṣe ní ìgbìmọ̀ lọ́balọ́ba téèyàn ti lè ṣe nǹkan fún wọn? Ó ní irọ́, àwọn ọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ní ìgbìmọ̀ lọ́balọ́ba. Ó ní kódà wọn kì í ṣèpàdé. Ṣèyí Mákindè ní lọ́dún 2019 tóun gbàjọba nínú ń ṣàkíyèsí eléyìí, ṣùgbọ́n tó ní nígbà táwọn ọba náà bá fìmọ̀ ṣọ̀kan tán padà sí ipò ọ̀wọ̀ tán wà tán sì ń ṣe ìpàdé lọ́balọ́ba, ó ní ìgbà náà àwọn ẹ̀tọ́ tó yẹ wọn yóò máa rí gbà. Gómìnà wá tú àṣírí lórí Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, Ọba Owólabí Ọlákùlẹ́hìn, tí wọ́n ń fẹ̀sùn kàn wípé wọ́n ra àwọn mọ́tò gidi tó bá ìgbà mu tó yẹ ọba aládé ńlá, wọn kò rà fún Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn. Àsìkò náà ni gómìnà Ṣèyí Mákindè jẹ́ kó di mọ̀ pé òun ti pa àwọn alága ìjọba ìbílẹ̀ 11 tó wà ní Ìbàdàn, ìyẹn 11 local government tó wà ní gbogbo ilẹ̀ Ìbàdàn, òun ti pa wọ́n láṣẹ wípé kíá kí wọ́n lọ dá owó jọ ká sì ra mọ́tò tó jọjú tó níyì tó yẹ èèyàn ńlá kan lọ rà fún Olúbàdàn. Kódà gómìnà Ṣèyí Mákindè jẹ́ kó di mọ̀ pé òun ti sọ fún wọn pé mọ́tò tó fẹ́ rà náà kò gbọ́dọ̀ kọjá inú oṣù tá a wà yìí, tó sì ní ojúṣe àwọn alága ìjọba ìbílẹ̀ náà ni láti ra mọ́tò tó wuyì fún Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn.